أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم، والصلاة والسلام على رسولنا محمد المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين، وبعد. نعم, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí àkàrà ọpẹ́ wa pé alhamdulillahi rabbil alamin, gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà tí a bá lórí ẹ̀sìn bí wọ́n ti máa wí, kọlọ́mbọ́ wa ṣàlékún kẹ́gbẹ́ fún gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ti lọ, látọ̀dọ̀ Mawlana Fadilatu Sheikh Adam Abdullahi Al-Ilori, Sheikhuna Kamaluddin Al-Adabi, Tajul Adab, Tajul Mu'minin, Sheikhul Muzammil Yusuf Leba, gbogbo àwọn àgbàlagbà tí wọ́n lọ pátápátá àti gbogbo wọn tá a máa ń ṣàdúrà fún. Mo kàn fẹ́ sáré jẹ́ kájọ wo àríwòye sọ̀rọ̀ yìí ní ṣókí ni. Naam, ẹ dákun, ó yẹ ká wòye pé kí ló dé? Ṣé Sheikh Adama ló ṣe àwọn èèyàn tí wọ́n ń jẹ́ àfa tí wọ́n jogún àwọn bàbá wọn, tàbí Mudirul Markaz lẹni tó ṣẹ̀ wọ́n? Gbogbo wa la ṣe makéwú níwọ̀nba díẹ̀ bí ó bá tiẹ̀ ní pọ̀. Alhamdulillah. Ká máa wò ó pé àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ kan, wọn alágbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Àmọ́ àsìkò tá a wà yìí, àwọn àgbà tí ń bẹ lọ́jà gan ni wọ́n máa wọ́ orí ọmọ. Àkọ́kọ́ ni pé Ọlọ́run sọ fún wa ní Al-Qur'an subhanahu wa ta'ala wípé la yajrimannakum shan'anu qawm ala alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa. Ẹ má jẹ́ kí ìkórira tẹ ní sẹ́nìkan tàbí sáwọn kan, kí ìkórira yẹn wá fà yín kó wá gbé yín débi pé ala alla ta'dilu, tẹ́ ẹ̀ fi ní lè máa ṣe déédéé bọ́rọ̀ bá ń délẹ̀. Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga jùlọ tí gbogbo wa là ń ṣe, ó ní i'dilu, ẹ máa ṣe déédéé o, huwa aqrabu littaqwa, toró òun náà ló súnmọ́ tá a máa fi mọ̀ wípé á ìbẹ̀rù Ọlọ́run ń bẹ lára àwọn eléyìí. Kẹ́rì pé nu àyà kan ó ní i'dilu walau kana, i'dilu, ẹ ṣe déédéé, walau kana ulul qurba, kódà tó bá já sí páwọn mọ̀lẹ́bí yín ní nǹkan ní bá ṣẹlẹ̀ sí ìyá yín, bàbá yín, ẹ ṣe déédéé. Mò ń wòye sí nǹkan kan. Tá a bá ní ká wò ó, a máa wò ó pé tó bá yẹ pé Mudirul Markaz làwọn èèyàn bá rí láìfi ẹ̀, kí ló kan ọ̀rọ̀ Sheikh Adama táwọn ti lọ? Èyí tó wá burú jù nínú tí mo wá kíyèsí ni wípé táwọn èèyàn bá na ẹnu àbùkù sí Sheikh Adam, sakatul ulama min kulli nahiya, gbogbo àwọn àfọwọ́sí dákẹ́, min nahiyatil adabiyya wa min nahiyatil zumariya wa min nahiyati sunniya aw salafiyya, gbogbo sì dákẹ́, wọn à ní rí sí láìfi. Àmọ́ tí Mudirul Markaz tí wọ́n bá wá wùwà ọmọ kọ, ẹ lè bú mi o, kò dùn mí, àmọ́ ẹ má bú bàbá mi. Tí bàbá yẹn bá wá dìde tó bá wá sọ̀rọ̀, gbogbo èèyàn wà máa dìde. Irú eléyìí ṣẹlẹ̀ láti wò níjọ́ tí mufti ìlú Ìwó, Sheikh, kí n fi karama sí àti ihtiram tó sì dọ́kàn mi pé Sheikh Mọ́lásán, kọlọ́mbà mi ṣíjú àánú wọn kó ṣe dáadáa fún wọn. Mufti yìí sọ̀rọ̀ tí ò dáa sí Sheikh Adam.
Tó jọ́rọ̀ àbùkù, mufti lè má máa sọ̀rọ̀ àbùkù níjọ́ tí ń wí ní ìtorí pé mufti ya máa lo aggressions nígbà míì, a sì máa overreact lórí àwọn ọ̀rọ̀ nígbà míì, tó sì já sí pé àdámẹ́ẹ̀dẹ́ ènìyàn ó ṣòro láti yí padà tàbí láti sọ pé ah, kó ògiri pẹ̀lú ẹ̀. Ṣé ẹ máa yí pé gbangba ni mufti ti sọ tó wí ni, ààrẹ nìkan kó dìde láti inú ìlú wo ni tàbí nílùú míì kó wá sọ̀rọ̀ pé ah, mufti mọ̀ lásán, ah, ń tẹ́ wí yóò dá o, ẹ ṣàtúnṣe rẹ̀. Bàbá yìí sì jáde níjọ́ náà, ó sọ̀rọ̀ sí Sheikh Adama lórúkọ wo Mudirul Markaz tó ń máa ju ẹra rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ kan tí ò fẹ́ kẹ́nìkan ó bá àga bàbá rẹ̀ jẹ́. Bó tiẹ̀ jẹ́ ara wọn míì taga yẹn ń táwọn ń fẹ́ kága yẹn bàjẹ́, bága ní bá bàjẹ́, báwo lẹ́ ṣe jókòó lé ń jọ tẹ́ ẹ bá débẹ̀ tó bá kàn yín. Ọlọ́run bá wa ṣe dáadáa lórí yìí ni Mudiru fèsì lórí ọ̀rọ̀ ni ọ̀rọ̀ Mudiru ní gbogbo ayé wa mú dání. Eléyìí ó kọ́kọ́ júwe wípé àbòsí ti pọ̀ jù lọ́dọ̀ àwọn àgbàlagbà wa nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ wa ò níbàámu pẹ̀lú pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. Ẹ̀yin àgbàlagbà tẹ̀ ń bẹ lọ́jà lẹ̀ ń wọ orí ọmọ. Gbogbo kó wá bẹ̀rẹ̀ sí ní dìde láti ìlú wo, wọ́n ń dìde, wọ́n ń dìde, wọ́n ń fèsì ọ̀rọ̀ fún Mudiru. Kò sẹ́ni tó bá mọ̀ lásán yẹn wí ní nahiyatul Islamiyya. Tá a bá ń sọ̀rọ̀ adil, ẹ dákun, ṣé dédé lẹ ṣe yìí? Wallahi ẹ̀yin náà mọ̀ nínú ọkàn yín dédé kọ́. Ó lè òdodo kì í máa tẹ́ ènìyàn lọ́rùn torí pé a ti sọ Ìsìláàmù di club, pé club mi gbọ́dọ̀ win. Mudiru ní àdá tiwọn, ó lè má tẹ́wọ́ lọ́rùn, ìwọ ló wà mánéjì ẹ̀, bàbá ni ó mánéjì ìwọ náà bí wọ́n ti máa mánéjì ara wọn. Lillahi alhamd. Èèyàn ò sì lè rí pé wọ́n fẹ́ bá ń tí bàbá òun ṣe níṣẹ́ jẹ́ kó wá lajú lẹ̀ káwọn èèyàn bàjẹ́. Bàbá èèyàn ò sì ní nípa dáadáa ń bì kan kó wá máa sáré kí bẹ́ẹ̀ bàjẹ́. Ìyẹn ni n ti ṣe bàbá wa Mudirul Markaz, kọ́lọ́mbà wa ṣíjú àánú wọn. Èmi ló tún wá délẹ̀ yìí tí wọ́n ní bàbá kan nílùú Ìbàdàn tí wọ́n bọ́ ta látara ń tó ṣẹlẹ̀ nínú rọ́bìtọ̀. Awàlá kò kọ́ sí láì fi gẹ́gẹ́ bí làákàyè ọmọdé kírú bàbá yìí tó bá já sí pé irú àwọn àgbà tí wọ́n máa wà lọ́jà tí wọ́n yìí fẹ́ kórí ọmọ tuntun wọ́, tí wọ́n ní pẹ̀lú àgbà tí ó wọ́ orí ọmọ àkọ́kọ́ kò kọ́kọ́ sí láì fi nínú kí wọ́n tọ Mudirul Markaz lọ karamatan liwalidihi láti fi ṣe àpọ́nlé fún bàbá rẹ̀ tó bí pé kì í ṣòun. Kẹ́ ẹ wá lọ bá wọn sọ̀rọ̀, mo kíyèsí àwọn nǹkan báyìí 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 báyìí, ẹ bá wa tún un ṣe. Wallahi Mudirul Markaz wọn yìí fẹ́ kí nǹkan dàrú, wọn yìí sì fẹ́ rẹ̀ jẹ lórí nǹkan. Tẹ́ bá rí Mudiru tí ń bá ń jà lórí nǹkan, Mudiru yìí jà lórí ẹ̀mí lórí nǹkan yẹn. Tó o bá mọ̀ wọn ló yá mọ̀ wọn. Tó o bá ń gbọ́ nǹkan pa wọn lókèrè, ó kọ́kọ́ mọ̀ wípé wọ́n ń dẹ̀ ẹ́ láàmú ni. Tó o bá súnmọ́ wọn ni wàá mọ̀ pé wallahi bàbá yẹn dáa ju gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ wọn láì dá lọ. Táwa bá bẹ́ẹ̀, àwa ti bá wọn míì lórí tá a rò pé wọ́n dáa, tí wọ́n ń sọ̀rọ̀ bàbá yìí bí ẹni tí ò dáa, tá a padà mọ̀ pé èèyàn bú ni wọ́n. Alhamdulillah. Èyí tí bàbá yìí ò bá ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ ọ̀rọ̀ bí tọ̀ ó ṣe wá kan ìmọ̀ bàyàn ló kọjẹ́ nínú ọ̀rọ̀ ní ìṣòwò adi méjì. Nígbà ẹ̀yin fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà tó yẹ kó wà lọ́jà kórí ọmọ tuntun mọ́ lè wọ́, ẹ wá lọ mú Sheikh Adam, ẹ wá ń bà wọ́n lórúkọ jẹ́, ẹ wá ń sọ ní sọ bí ìgbà tí Sheikh Adam gbà yàwó ẹnìkan tọkọ ìyàwó yẹn wá gbá a létí. Ọmọ tó sì tì yín jáde, tó tì yín síwá yìí, tó sọra rẹ̀ di Iblis láàrin yín, Tó fẹ́ dàrin yín rú yìí lọ́mọ kékeré tó yẹ pé gbogbo ẹni tó mọ̀ wọ́n mọ̀ mọ́ bí tó dá kọjá kó débẹ̀ kó bà nǹkan jẹ́. Ọmọ yìí ńgbà tó wọn ó sọ̀rọ̀, òun ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ibi òun gbọ́ sí, torí pé ó ti gbọ́ lẹ́nu yín rí. Ó sọ wípé wọ́n ní ẹni yẹn ó parọ́ mọ́ Sheikh Ádámà ni. Ẹnu yín náà ló ti gbọ́ tán. Ńgbẹ́ ẹ̀yin fẹ́ sọ ń ta, ẹ̀yin sọ gẹ́gẹ́ bí wípé wàkàáyà ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni àgbàlagbà ṣe máa rí bẹ́ẹ̀ lẹ́ni ó ti kú. Kí láǹfààní mustawa ilmi yín tó jẹ́ àlà mustawa làálíyà fàlà ilmi, ipò tó ga ṣebí kò sí ní téèyàn tó ń wá níbi marhala àwọn àmì níbi darajatul ilmiya yẹn tó kọjá orúkọ yẹn ní máa ń sìngì jù, kó wá já sí pé ẹ̀yin ni wọ́n bá pé ẹ̀ ń torí ṣé mùdírù lẹ wá kórìíra ni àbí bàbá rẹ̀ àbọ̀rọ̀ ọ̀rọ̀ bí tọ̀lẹ̀ ń sọ. Ẹnìkan ò jáde síta ní the largest city in West Africa kó bọ́ ta kó ní ah èyí tẹ́ wí yìí ò dáa o, ẹ jáde ẹ ṣàtúnṣe. Ńgbà Mudirul Markaz wa sọ ọ́ bó ti sọ ńgbà náà pé báyìí lórí báyìí lórí, gbogbo àwọn èèyàn ti ń jáde ní ìsìn láti wá máa lẹ̀kọ̀ yìí kan. Mo ti ẹ̀rí kan láìpẹ́ yìí, bí mo ṣe rí tí ń sọ, mo rí pé lè onílàákàyè. Ó ní ìmọ̀ràn fún Mudirul Markaz lórí rọ́bìtọ̀. Ńgbà tí ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó ní iṣẹ́ táwọn bàbá yín ṣe, ẹ má jẹ́ ó tọwọ́ yín bàjẹ́. Ọ̀rọ̀ ẹ tí ò ní làákàyè nìyẹn. Ó fẹ́ bàá jẹ́ ni wọ́n ṣe tó dáa bó ti dáhùn. Aláṣírí tí ń bẹ lórí ọ̀rọ̀ yóò kọjá wípé àwọn èèyàn fẹ́ máa ṣe àpapín. Tó bá wá jápapín ni wọ́n ń ṣe, ayé ti kọjá ayé alápapín. Ẹni bá fẹ́ ṣe tọlọ́hun kó ṣe tọlọ́hun, ẹni tí ò bá ní í ṣe kó fi bẹ́ẹ̀ lẹ̀ kó máa rán nǹkan míì. Tó bá já sí pé ní tó bá rọrùn fáwọn èèyàn láti kó mi ìjọ ni wọ́n kó ẹ̀mí àwọn tí wọ́n kó mi ìjọ ni. Àmọ́ ìdúró rọ́bìtọ̀ yẹn bó ti ń da yẹn ń bà wọ́n kan nú jẹ́ ní dá wàhálà lẹ̀. Ìyẹn ni mo fi ń wòye pé ṣé à ń ṣòdodo ni àbá ń ṣàbòsí. Ó ti kúrò níwò, ó ti bọ́ sí Ìbàdàn nìyẹn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ju òkú lu Sheikh Ádámà láti ìlú Ìbàdàn lẹ́nu àwọn ọmọ kéékèèké tí ò tó nǹkan kan tí wọ́n máa ju òkú lu Mudirul Markaz. A sì ní rẹ́ nìkan nínú àwọn àgbàlagbà dáadáa tí wọ́n wà ń Ìbàdàn kan wá bọ́ síta bá àárín yín ní tẹ̀ ń ṣe. Bọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Mudirul Mahad, ọlọ́mọba mi ṣe dára fún wọn. Wọ́n dìídì bọ́ tapẹ́ ni tí ń bá ń ṣerú ẹ̀ nínú ọmọ máàdù, àwọn kàn sí dáa rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ àlè máàdù pé kì í ṣe ọmọ ọkọ. Lẹ́ẹ̀fì mà pé tẹ ọmọ máàdù kan ò ní í ṣerú ẹ̀ gẹ́gẹ́ bí n tó jáde látẹnu Mudirul Mahad yẹn, àfi kó jásí pọ̀ mọ́ àlè ni. Ìyóhùn bẹ́ẹ̀. Èyí tí mo wá fẹ́ fi kún, wọ́n ń bú bàbá rẹ̀, ó dákẹ́. Ṣé kò tí fi hàn pọ́ ọmọ burúkú ni? Àmọ́ tó bá jásí pé bàbá ń bàbá náà bú, ẹ bọ́ ta ẹ mọ̀ sọ̀rọ̀. Bọ́n bá bóbúnú Taymiyyah, á rí inú yín tí ó bọ́ ta. Tí wọ́n bá sọ̀rọ̀ tó kan Ìmáàmù Bukhari, á rí inú yín tí ó bọ́ ta. Àmọ́ tí wọ́n bá wá bú bàbá yín Adam, tó jásí pé tí wọ́n bá yọ ókọ Ádámà yẹn kú ònú ókọ yín, ẹ̀ ní jámọ́ kankan nú ayé mọ́. Ẹ wà dákẹ́, ẹ máa wò. Ìyíhun náà ti júwe bẹ́yìn náà ti rí, ó sì júwe irú ọmọ tẹ́ ẹ jẹ́. Ó wá kù sọ́wọ́ àwọn èèyàn kan máa rán irú ọmọ tẹ́ ẹ bá jẹ́. Mi ò yọ ẹnì kankan lẹ̀. Àní wọ́n ń bú bàbá yín, wọ́n sọ̀rọ̀ tí ò dá ń pa bàbá yín, àmọ́ nítorí ọ̀tẹ̀ tẹ́ ẹ fẹ́ ṣe nítorí ẹ̀gbọ́n yín, ẹ wà dákẹ́. Àmọ́ tó bá jẹ́ Ibn Taymiyyah ni wọ́n sọ̀rọ̀ ẹ̀, ẹ fèsì lórí mímbàrí, ẹ máa fèsì káàkiri. Tí wọ́n bá sọ̀rọ̀ Bukhari, ẹ̀yin lẹ́ bọ́ ọ̀tà. Àmọ́ bàbá yín tẹ́ ẹ fi ń jó kọ kiri ayé kò jọ gbogbo yín lójú. Àmọ̀pọ̀ mọ́ ọkọ níyín tó sì dá wa lójú dọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ sọ́mọ gidi ní máa ń ṣe bẹ́ẹ̀ tí ń ṣe yìí. Bóun yín kẹ́ ẹ bínú, Bóun yín kẹ́ ẹ yọnu, torí mo mọ̀ pé tẹ́ ẹ bá bínú sí mi lórí tí mò ń sọ yìí, bàbá tó bí yín ò ní bínú. Bọ́bá àwọn yẹn yọnu, bóun yẹn bínú, bẹ́ẹ̀ tí ń ṣe yìí lórí ọ̀rọ̀ tí ń bá ń kan bàbá yín, bẹ́ẹ̀ làwọn ọmọ yín náà ó máa ṣe tọrọ bá ń kàn yín lójú ẹ̀mí yín náà lẹ́yìn sì ti padà rí sí ẹ̀gbà. Ẹ̀ ń forúkọ Ádámà jẹun, ẹ̀ ń forúkọ Ádámà mu, ẹ̀ ń forúkọ Ádámà dágbádá, wọ́n fi ń pè yín lágbo, wọ́n fi ń kí yín, ẹ máa wulẹ̀, ẹ máa rọra. Ẹ dákun, kí ni kó wá yín lè jámọ́ láyé tí kì í bá ṣe fọ́dù Ádámù? Tọ́ bá yọkù gbogbo bí ní kálukú yín, gbogbo ọlá tí kò wá yín ń jẹ, ọlá Ádámù yẹn ni. Láì sí ọlá Ádámù yẹn, ẹ lè má débi kankan nù ayé. Ádámù yẹn ni wàá máa fi yí lẹ̀, wọ́n máa fi gbolẹ̀, ẹ wà dákẹ́, yóò ṣe bíi pé kò kàn yín, ẹ sì fi ń jẹ, ẹ fi ń mu, ègúnlẹ̀ ń jẹ, ẹ máa jẹ́ nìṣó, ẹ̀yìn nu ọlọ́nu. Sọmọ gidi ni wọ́n máa bú bàbá rẹ̀ tí ó wàá dákẹ́ tí ó máa wò. Bó o bá tiẹ̀ ní bú yẹn padà, ìwọ náà sọ bí bàbá rẹ̀ ti rí. Ẹ̀yin nu ọlọ́nu. Àwọn ọmọ yín ń wò yín o, ò gbọ́, àwọn ọmọ yín ń wò yín. Èmi ò ní sọ bẹ́ẹ̀ ti jẹ́, àmọ́ mo fìdájọ́ lẹ̀ fáwọn èèyàn kan máa rán. Tó bá wà wùn yín lẹ́yìn tí n bá sọ̀rọ̀ yìí tán, ntẹ́yìn náà bá ní ẹ fi ṣe mí, bẹ́ẹ̀ bá sì ní nǹkan kan ẹ fi mí lẹ̀ pẹ̀lú Ọlọ́run. Mo sì mọ̀ pé Ọlọ́run ó wọlá pé nù kan mo fi sọ àti ìfẹ́ tá a ní sí bàbá yín yẹn, a fà yín sí kóòtù Ọlọ́run. Àyàfi tó bá já sí pé bọ́mọ tó dá torí ọlá bàbá jẹ bí tí máa ṣe rèé. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá kórìíra ẹnìkan, ṣé yìí ń wá ní kẹ́ ẹ lajú lẹ̀ káwọn èèyàn ó máa kan bàbá yín lábùkù? Ẹ̀yin nu Ọlọ́run. Àmọ́ ẹ dákun, ẹ̀yin àgbàlagbà, ẹ jẹ́ á ṣe déédéé, tọ́ra wa tá a jọ ọmọ yín, ọ̀pọ̀ wa ní ń kú lọ báyìí nínú ayé. Bá a ti kéré sí yín, ọ̀pọ̀ wa lẹ̀mí rẹ̀ ń tán, ẹ̀mí tiyín náà lè tán lójijì. Gbogbo yín tẹ́ ẹ dákẹ́ tó jẹ́ pé tí wàhálà yóò bá bẹ̀rẹ̀, ìyẹn ń fi hàn bí ìkórìíra Sheikh Ádámà ṣe pọ̀ nínú àwọn ọkàn àwọn èèyàn lára àwọn ìlú táwọn èèyàn rò pé wọ́n fẹ́ wọn. Wọ́n kórìíra Sheikh Adam lọ́dọ̀ ọ̀pọ̀ àwọn afa nílẹ̀ Ìwó lónìí. Torí pé ẹni bá fẹ́ràn Sheikh Ádámà yóò tamper justice with mercy pẹ̀lú ọmọ rẹ̀ lábẹ́ bí tí ń wò rí. Ẹ̀ ń fa àwọn kan mọ́ra, ẹ̀ fi ń bá àwọn kan jà nínú ọmọ. Irú ẹ̀ náà ló wà ń bàdàn yìí, táwọn èèyàn ń gbé ìkórira pé Sheikh Ádámà nìkan ni. Àwọn èèyàn rí sí wà ní Ìbàdàn, wọ́n wà ní Rò. Kí wá làwọn bàbá àgbàlagbà yìí ń dákẹ́ wò, tó wá já sí pé ńgbà tí wọ́n bá sọ̀rọ̀ sí Sheikh Adam, gbogbo yín lẹ́ẹ̀ dákẹ́. Nígbà tó bá wá fèsì ọ̀rọ̀, gbogbo yín wà jáde, ẹ̀yin nu ọlọ́nu. Ẹ wàá máa sọ̀rọ̀ ọlọ́ni i'dilu huwa aqrabu littaqwa, inna Allaha ya'murukum bil adl. Onírùngbọ̀n ńlá wọn sọ, èyí tó níláwà ni ó sọ, èyí tí ó tó gangan ní inna Allaha ya'murukum bil adli wal ihsani wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkari wal baghi ya'idukum la'allakum tadhakkarun. Ìrántí Ọlọ́run dà lára gbogbo wa. Ọmọ rẹ̀ wo ni wọ́n máa ń sọ̀rọ̀ tí ó dá sí bàbá rẹ̀ tí ó dákẹ́? Òun ò bú bàbá ẹlòmíì, yóò sọ fọ́dílù bàbá rẹ̀, yóò wà nítọ́ ìwọ tó bú bàbá mi nì, mú fọ́dílù bàbá rẹ̀ wá. Ẹ wàá máa bu, ẹ máa sọ̀rọ̀ sí i. Ibẹ̀ yẹn lẹ́wàá rí ẹ̀sìn pé ah, aṣọ ta pọ̀ fún Sheikh Ádámà. Wọn á ní Sheikh Ádámà ó gbà fún wa, ó ṣe gbá kan kínní kankan kan. Ṣe báwọn bàbá tàná yẹn ṣe dáadáa, wọn àránjú mówó, Ọlọ́run sì ní káyé wọn dáa. Ó sì wá jásí pé owó nìkan, owó rọ́bìtọ̀ nìkan ní ràn má wà tèmi lójú. Ẹ dákun, bẹ́ẹ̀ bá wá ń ṣe báyìí, kí lẹ fẹ́ ká kọ́ lẹ́kọ̀ọ́? Bọ́mọ kékeré bá ń ṣe láńgbá láǹgbà láǹgbá, ṣé bí ó tàgbàlagbà ni? Àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun owó o. Bó bá di pàgbà tí ń bẹ lọ́jà ní ń wọ́ orí ọmọ, ó fi hàn pàgbà yẹn kì í ṣàgbà rè. Èèyàn yìí sì dàgbà dàgbà bú, ọmọdé burúkú náà ní máa di àgbà burúkú. Mọ̀kànmílẹ̀ wá ní o.
Ìwọ tó bá fẹ́ bú mi, àyè ń bẹ fún ọ. Ìwọ tó bá sì fẹ́ kí mi, àyè ń bẹ fún ọ. Ọlọ́run ló mọ kíkí, òun ló mọ kíkí, òun náà ló sì mí bú. Kọ́lọ́n kó síjú àánú wa. Torí eléyìí, ẹ̀yin bàbá wa, ẹ tají. Wàhálà tí Sheikh Ádámà so láyé náà ni lórí bá a ti jẹ́ kan, bá a ti jẹ́ kan. Ó kọrin ẹ̀kú ni pé kájọ́ kan làwa ń ṣe, àlàkájọ́ kan làwa ń sọ, ẹ má ṣe jẹun yà wá lọ́tọ̀ọ̀tọ̀, kájọ́ kan làwa ń ṣe. Kọ́mọ kékeré kan wá máa da àwọn àgbàlagbà láàmú. Ẹ pé kò síjọ láyé tí ò ní ní ṣèitọ́nù. Ṣèitọ́nù tí yín lọ́mọ tẹ́ ń rí tó fẹ́ máa tì yín mu. Ẹ̀yin náà wá ń bọ́ ta, ẹ̀ ń pàtàn tí ò da, tẹ́ ẹ̀ sì mọ̀ pé rọ́lẹ̀ ń pa. Ẹ ti sọ oríṣi mẹ́ta. Yóò rọ́ wá délẹ̀ ń sìn pé irọ́. Ẹ wá wo báwọn yẹn ti wá ń jáde, kí ló burú? Bẹ́ẹ̀ bàbá wa fi hàn yàn ránṣẹ́ síbì kan kan lọ pinlẹ̀ ńbẹ̀. Sáwọn tí wọ́n kú, ṣé wọ́n jọ jara wọn níyàn lórí ẹ̀ ni? Tí ìfẹ́ bá wà, sọ̀rọ̀ tí máa bí yàn nulẹ̀ yìí ń tí ì bá ṣe yí pé ọ̀tẹ̀ wà nínú ọkàn wa, àtàbúrú àtàìdá ṣíṣe kàádámọ̀ yẹn táwa máa fi mòdìrú kẹwọ́. Àmọ́ yawma tubila sarairu, ọjọ́ náà ń bọ̀, ó fẹ́ẹ́ dé tán, ń kanlẹ̀kùn mọ́ kó wá lórí nísìn. Kò sẹ́ni tó pé o, gbogbo wa náà la ní àbùkù lára àfọlọ́ nìkan o. Ẹ̀yin nu ọlọ́nu ṣèbí ń gbọ́ báyà kó wa wó lọ́ọ̀dọ́ Ọlọ́run, wọ́n padà máa sọ̀rọ̀ wa. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalina walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.